Through to Granit Xhaka, who set it for Saliba! He struck it like a maestro. What a delicious goal!
Ìròyìn eré ìdárayá lélẹ́yìí, ó ta lẹ́nu jata àjọ ti lọ. Ìyẹn nìkànnì Àlìyámọ̀yé TV rédíò látẹnu ògbóǹtarìgì asọ̀ròyìn eré ìdárayá Ṣọwọlé Moshood SMD Sport, látọjọ́ ajé Monday títí dọjọ́ ẹtì Friday, aago 7:30 sí 8 òwúrọ̀, 7:30 to 8 a.m. Láàkọ́ máa gbà síra wa lára. Bó bá tún da aago 1 sí 2 ọ̀sán, 1 to 2 p.m., káìkàìkàìkàì pẹ́pẹ́yẹ àtúnpọ̀nmọ́ bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ń bẹ́ńlẹ̀, ẹ̀ṣẹ́ kíkàn, ìfòfífò, ẹ̀yìn orí ọ̀dàn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣọwọlé Moshood SMD Sport, ó máa gbé wa débẹ̀. Ẹ̀yin ni kẹ́ ẹ̀ má miss ẹ̀. Ẹ fẹ́ polówó ọjà, ẹ pè 07034571583. Ẹ má gbà lọ tróyìn, ẹ gbà sáwọn.
Bóyá báyìí kókó gógó báyìí là ń gbóhùn agogo náà, dùgbẹ̀dùgbẹ̀ la sì ń gbóhùn akèrègbè. Akèrègbè kọ́ lè tóbi ní àmọ́ kò lóhùn agogo lẹ́nu. Kéré báyìí aṣọ máa ń kéré náà, wọ́n ní kò fi bọ́jú. Kéré báyìí sì làbẹ́rẹ́ ń kéré, wọ́n ní kò ń ṣe mímì fàdíyẹ. Ẹ̀gbọ́n níbo ló ń pè bí? Ìkànnì Àlìyámọ́yé TV and Radio, the voice of the voiceless. Níbo la wà? Number 9 Solanke Street, House of Central Mosque, lẹ́yìn làárọ̀ yìí ni o, lábẹ́láwẹ̀ lábẹ́òkúta. Àti ń dábí ẹdun, tá a fi ń rọ̀ bí òwe. Ìní ọjọ́ 11, ìyẹn nínú oṣù keje ọdún 2023. Gbogbo ayọ̀ lẹ́nìí, àánú èní ni o, ó máa bá wa wẹ́yìn yẹn wá gbé. Nígbà tó jẹ́ pé Ọlọ́run bá nìyẹn tí kì í ṣe èèyàn, tó bá jẹ́ pé èèyàn ni wọ́n á ti yọ ní bí ẹni yọ jìgá. Àwa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba nítorí pé bàbá yẹn òun ló láǹfààní láti máa dá padà sórí ètò láàárọ̀ tòní. Láyé àtàná adágbére fẹ̀yìn èèyàn wa pé lẹ́nìí a tún máa padà wá sórí ètò, àmọ́ àbánidẹ́kan wa ń dá ikán wa ó lè jòkúta o. Ọlọ́run bá ló ní orí bẹ́ẹ̀, Ọlọ́run bá ló mú ṣiṣẹ́. Nítorí pé láyé àtàárọ̀ tòní, a gbé apá wa ó ṣe gbé náà, a sì gbé ẹsẹ̀ wa ó ṣe gbé, a ya ẹnu wa ó mú àṣeyà nígboro ayé. Kódà ọ̀pọ̀ ti jẹun láàárọ̀ tòní, wọ́n sì láǹfààní láti gbé mi láti jẹ́ kékeré láǹfààní. Ẹlòmíràn wọ́n ń fóúnjẹ ẹbẹ̀ ni ìyẹn nílé ìwòsàn. Àwa tún láǹfààní láti ṣe ẹ̀yọ́ láàárọ̀ tòní. Ẹlòmíì kánúlá rọ́bà ló ń gbé sí lára tó fi ń láǹfààní láti máa ṣe kíni, láti máa ṣe ẹ̀yọ́. Àmọ́ tiwa ò rí bẹ́ẹ̀ láàárọ̀ tòní. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba o, alihamudulilayi kẹsìrà kẹrù bá dúpẹ́ oore àápadà rẹ mìíràn gbà ní ọtún rí abẹ́ Ọlọ́run ajẹ́ kárí gbà nígboro ayé. Tí bá ṣe ń gba sí yín lára, ẹ jẹ́ máa pa lára yín gẹ́gẹ́ bí wọn ìpá tó gbéra gá tó gbéra pa ni kó máa bá yín lára mu gẹ́gẹ́ bí ọmọ Èkó, kẹ́sì máa fetí kó máa bá yín lára mu gẹ́gẹ́ bí ọmọ ìlú Ìbàdàn, kẹ́ máa fetí ko gẹ́gẹ́ bí ọmọ ìlú òkè ni. Ó yá gòkè kájọ gòkè gẹ́gẹ́ bí ọmọ ìlú òkè ni. Àwọn ní báyìí débẹ̀ òun ni mí fìdá mi láàárọ̀ tòní, yóò dùn gbọ́gbọ́n tó kọ sí i. Kódà òyìn ó wà náà láàárọ̀ tòní. A máa gbéra wa débẹ̀, a máa gbéra wa ṣrabayé Wise Sports òun gan bẹ́ẹ̀ ní agodo òun ní SM sọ ọ̀yà ṣe báyìí, ọ̀yà ṣe báyìí. Ìròyìn Arsenal mú wá, ti Chelsea náà ọ̀yà mú wá sí wọn lára náà nítorí pé a ti ń pòǹgbẹ. Orúkọ wọn báyìí ní ìjánu ọmọ ṣó wọlé mọ́ṣẹ́ lórúkọ tèmi SMD Sports. Ẹ̀jẹ̀ akọ́tílẹ́kọ̀ọ́ akọ́láti àwọn ní gbogbo Nàìjíríà inú pẹ̀pẹ́wọ̀lù Remo Stars, Remo Stars tìlú Kennedy tó jẹ́ pé àwọn ọmọ olùkọ́ni Daniel Ogunmọ́dédé ìjàbọ̀ nìyẹn léyìí tó jẹ́ pé òun ló ń tukọ̀ ikọ̀ agbábọ́ọ̀lù Remo Stars lákòókò táwa yìí lábẹ́ bàbá Honourable Kúnlé Saname. Ikọ̀ Remo Stars ìlú Kẹ́nẹ́ wọ́n máa kéde, wọ́n kéde lánàá wípé àtàmátàsí àgọ́ wájú ìyẹn fún ikọ̀ tó jẹ́ ọ̀jẹ̀ wẹ́wẹ́wẹ́ wọn tí wọ́n ikọ̀ Beyond Limit FA, Beyond Limit FA, Moruf Moruf Moshood Moshood Moruf ni ó wọn ló ti gbéra pa, ó ti balẹ̀ ìyẹn sórílẹ̀-èdè Portugal, ó balẹ̀ pa sórílẹ̀-èdè Portugal. Ìyàlẹ́nu tó wà ní ọ̀rọ̀ ọmọ yìí ni pé ẹni tí mo mọ̀ dáadáa láti aṣọ́lé ló ti bẹ̀rẹ̀. Ó mú bọ́ọ̀lù ní aṣọ́lé ló ti bẹ̀rẹ̀, láti aṣọ́lé wọ́n convert ẹ̀, wọ́n sọ di atamátàsé. Láti bẹ̀ ó ń gbá bọ́ọ̀lù, ó ń gbó sáwọn gidi gan ni o. Láti bẹ̀ ikọ̀ Beyond Limit wọ́n kéde ẹ̀ lánàá wípé ó ti darapọ̀ mọ́ ikọ̀ kan láti orílẹ̀-èdè Portugal ní ikọ̀ Lixus FC.
Lexus XC ló darapọ̀ mọ́, ìyẹn lórílẹ̀‐èdè Portugal ni ó. Tó sì jẹ́ pé àdéhùn aláyà ló kọ́ wà láti inú ikọ̀ Beyond Limits. Àdéhùn aláyà lò òun ló wà pẹ̀lú ikọ̀ ní sáà tó lọ. Ó sì láǹfààní láti mi gó 20 sáwọn, gó 20 òun ló mè sáwọn inú ìfẹsẹ̀wọnsẹ̀ 15, ìyẹn 15 games. Ó sì láǹfààní láti mi gó mẹ́ta mẹ́ta sáwọn inú ìfẹsẹ̀wọnsẹ̀ mẹ́ta, hat-trick, three hat-tricks in three games. Ó ṣe tẹ̀léra wọn ni. Moshood Morufdin ó ti darapọ̀ mọ́ ikọ̀ bọ́ọ̀lù lọ́tọ́lẹ̀ Portugal Lexus XC láti inú ikọ̀ bọ́ọ̀lù Remo Stars ni ó jẹ́ pé inú kọmọjẹ̀wẹ́wẹ́ wọn ni, ìyẹn ikọ̀ Beyond Limit. Bí nǹkan ṣe jẹ́ nìyẹn. Ó yẹ láti bẹ̀ pàápàá, mo tún gbéra pa ó dínú ìdíje Super Eight. Ìdíje Super Eight ó láǹfààní láti máa wáyé lẹ́nìí, yóò máa tẹ̀síwájú. Ó bá yìí tí ń tẹ̀síwájú lẹ́nìí, a máa láǹfààní láti gbéra débẹ̀ yẹn ní àyà ọ̀la. Ṣẹ̀wárí lẹ́nìí ní déédéé aago 8, ní dédé aago 2, aago 2 ọ̀sán, òun ní ikọ̀ Remo Stars, àwọn ọmọ olùkọ́ni Daniel Ògúnmọ̀dẹ́dẹ́, àwọn ọmọ bàbá Honourable Kúnlé Sọ́nàmẹ́ OFR, wọ́n máa kojú ikọ̀ Sporting Lagos, ikọ̀ Sporting Lagos ìlú Èkó. South West derby ayé ni. Kódà lẹ́nìí pẹ́pẹ́ yẹn padà pọ́n wọn. Ibi tí ikọ̀ Sporting Lagos yóò ti mú àyè wọn nìyí ní sáà tó ń bọ̀. Àpò ikọ̀ Sporting Lagos, àmì ayò 0-0 lọ́wọ́ àti ikọ̀ bọ́ọ̀lù Enyimba International lọ́pàá Sunday. Ó túmọ̀ sí pé ikọ̀ Sporting Lagos àwọn náà ṣe kí ni, wọ́n dúró tàǹgà gidigba. Àmọ́ ikọ̀ Remo Stars wọn gan sọ pé kí ni, wọ́n ní kò sí nǹkan tó ṣe wọn. Déédéé aago 2 ọ̀sán lọ́ máa kojú ara wọn ní pápá ìṣeré MJO MJA Mobolaji Johnson Arena ní agbègbè Oníkan nílùú Èkó. Lọ́ máa láǹfààní láti máa kojú ara wọn ní bá ti wá ń di aago 4:30, aago 4:30, òun ní ikọ̀ Katsina United, ikọ̀ Katsina United àti ikọ̀ Enyimba International wọ́n máa kojú ara wọn ní aago 4:30 ló máa láǹfààní láti máa kojú ara wọn ní. Ṣẹ̀wárí ẹni tí ó máa kọrin lẹ́nìí ní pápá àṣẹrẹ Mọ́lá Johnson Arena, tó máa kọrin fún ọ lẹ́nìí, tó máa ṣe kíni, tó máa ṣe opening ceremony fún match yẹn láyà tẹ̀ní, òun ni Daddy Showkey. Daddy Showkey, somebody call my name Showkey. Lẹ́nìí ní pápá àṣẹrẹ oníkọ̀ ẹ̀ máa láǹfààní láti máa bá pàdé ìyẹn láyà tẹ̀ní ní ó dín ní kọ Enyimba International. Enyimba ṣẹ́rí má lè gbàgbé agbábọ́ọ̀lù nígbà kan ní, ìyẹn fún ikọ̀ Super Eagles ti Nàìjíríà ní ó Nwankwo Kanu àbí Kanu Nwankwo lẹ́mọ̀ sí eléyìí tó yẹ pé lẹ́gẹ́lẹ́gẹ́ can destroy ni. Ẹ mọ̀ pé láyé ọ̀sẹ̀ tó lọ, àgbèsè wa létí pé ikọ̀ Enyimba International wọ́n ti ṣetán láti kéde ìyẹn Kanu Nwankwo gẹ́gẹ́ bí chairman àti sole administrator ìyẹn fún ikọ̀ Enyimba lẹ́yìn ìgbà tí Felix Anyango ló ti kó nípa Enyimba International. Àmọ́ ọ̀rọ̀ ti yí padà o, níbo jẹ́ pé láyé àti alẹ́ àná òun ni wọ́n hàn fèlè Kanu Nwankwo gẹ́gẹ́ bí tani, gẹ́gẹ́ bí supervisor. Supervisor ni wọ́n hàn fèlè Kanu Nwankwo sí o nípínlẹ̀ Abia, ìyẹn fún ikọ̀ Enyimba International. Wọ́n unveil ẹ̀ gẹ́gẹ́ bí chairman and sole administrator. Wọ́n unveil Kanu Nwankwo ni gẹ́gẹ́ bí supervisor. Láti bí ẹ̀ pápápá ó dín ní kọ́ Warri Wolves ní tó farajọ ikọ̀ Sporting Lagos. Ṣẹ́rí balógun fún ikọ̀ pẹ̀lú Warri Wolves eléyìí tó orúkọ ẹ̀ ń jẹ́ Ekene Nero Olizema. Ekene Nero Olizema ó ti dá ọkọ̀ ikọ̀ Sporting Lagos láti ní ikọ̀ Warri Wolves ní o. Ikọ̀ Sporting Lagos àwọn gan ní kò ṣeré ẹ̀kọ́ lẹ́yà tàná ni mo láǹfààní láti máa gbéra débẹ̀ ipe Junior Lokosa wọ́n ti gbóhùn náà wọlé láti ní ikọ̀ pẹ̀lú Remo Stars. Wọ́n gbóhùn náà wọlé, àmọ́ wọ́n tún lọ sínú ikọ̀ pẹ̀lú Warri Wolves ní o. Wọ́n ní ẹ wò ó, kò tí ì tó wa, ikọ̀ Sporting láǹjẹ́ láàkó tá a wà yìí. Sporting Lagos wọ́n ti dúró tó wọ́n tàn láti gbà. Wọ́n ní sẹ́rí Warri Wolves yẹn, balógun yín Ekene Nero Olizema, wọ́n ní àwọn fẹ́ gbé wọlé. Kódà wọ́n ti gbé wọlé. Owó tí wọ́n láǹfààní láti máa gbà, àdéhùn ọdún 2 ló tọ́ bọ̀ pẹ̀lú ikọ̀ Sporting Lagos. Owó tí ó máa gbà ìyẹn lóṣù lóṣù, ₦400,000, ₦400,000 ló máa láǹfààní láti máa gbà. Kódà Olizema fúnra rẹ̀, ikọ̀ Rivers kan kó wá fún, owó tí ikọ̀ Rivers kó wá fún, ₦600,000 lóṣù lóṣù ní mo láǹfààní láti máa gbà ikọ̀ Rivers United. Àmọ́ ní ikọ̀ Rivers, èmi ò tẹ̀lé omi o, omi pọ̀ lẹ́kọ̀ọ́ gan. Sporting Lagos ni mò ń bá lọ. Sporting Lagos, ₦400,000 ní máa fún lóṣooṣù. Ó sì jẹ́ pé àdéhùn ọdún 2 òun ní Ekene Nero Olizema ló tọ́ bọ̀ pẹ̀lú ikọ̀ bọ́ọ̀lù Sporting Lagos. Láti bí ẹ̀ pàápàá, ó di ọ̀dọ̀ Victor James Osimhen, Victor Osimhen VJO.
Balógun fún eléyìí tó yẹ pé ààrẹ fún ikọ̀ bọ́ọ̀lù Napoli, ààrẹ Aurelio De Laurentiis, ó máa sọ̀rọ̀ kan lọ́yà tànà. Oníṣẹ́ ní Victor Osimhen yẹn, ẹ̀yin kọ̀tà tí ń pariwo pé Victor Osimhen yóò darapọ̀ mọ́ yín, ó ní ẹgbẹ́ mi dákẹ́. Ó ní Victor Osimhen ò níbi kankan lọ. Ó ní tí Victor Osimhen wá kó nìkan Napoli, owó tó máa tú ọ̀nà dárìn dáadáa, owó ńlá tí ń dẹ́rù bò ṣe, òun lè máa láǹfààní láti máa gbé Victor Osimhen wálé sínú ikọ̀ yín o. Ó sọ̀rọ̀ lè lánàá nígbà tí wọ́n ń ṣe àfihàn ìyẹn tó máa ṣe onígbọ̀wọ́ fún aṣọ ikọ̀ Napoli ìyẹn ní sáà tó lọ, MSc Chrissy, MSc Chrissy lè máa láwọn láti máa wò, lè máa rí ìyẹn nínú aṣọ Napoli ìyẹn ní sáà tó ń bọ̀ o. Ibẹ̀ ló ti ń sọ̀rọ̀ láyà tàná. Ó ní Victor Osimhen yẹn, ó ló dá òun lójú, ó dà bàbá fi ọwọ́ gbá igẹ̀ ọlọ́ba ẹ ti darúgbó náà. Ó ní mi darúgbó, ẹ má jẹ́ ká máa lọ ní hypertension. Ó ní mo yẹn fọwọ́ gbá igẹ̀ yìí, àìrán ni mò ń fi ọwọ́ gbá ipò Osimhen yóò wà nínú ikọ̀ Napoli ní sáà tó ń bọ̀. Ó ní aṣọ ikọ̀ Napoli ló máa wọ̀ ó, nítorí pé òun mọ̀ pé kò sẹ́ni tí ó lè sanwó ikọ̀ Napoli lórí Victor Osimhen. Ó sì jọ̀ọ́ dákun, má jẹ́ kí òkúta wo ọjà bọ̀bọ́ yìí náà. Bọ̀bọ́ yìí ti gbìyànjú tó fún ikọ̀ Napoli. Victor Osimhen, wọ́n náà sọ̀rọ̀ bóde náà, ó sọ̀rọ̀ bóde ipò fẹ́ kó onú ikọ̀ Napoli. Kí ló dé ṣé máa ń ṣe ẹran mẹ́rin kẹ́rin kọ̀ọ̀kan parí bóyá láti bẹ̀ pápápá ó dókè kúnni orílẹ̀-èdè Ìtàló, inú ikọ̀ Lazio. Ààrẹ fún ikọ̀ Lazio, Lotito ló sọ̀rọ̀ lára ṣàná. Oníṣẹ́rí Milinkovic Savic, ó náà ti bá òun sọ̀rọ̀ wípé fọ́ kó nukọ nà ikọ̀ Lazio, ó náà fẹ́ kó ń bẹ̀. Níbo sì jẹ́ pé ikọ̀ kan látọ̀ lè Saudi Arabia, ikọ̀ Al Hilal, wọ́n ti pè ìfẹ́ wọ̀n sí Milinkovic Savic, ìyẹn agbára ní gbogbo ìyẹn fún ikọ̀ Lazio yẹn, wọ́n náà fẹ́ gbé wọlé. Ó sì jẹ́ pé ikọ̀ Al Hilal àwọn ti kó €40 million, €40 million lọ́wọ́ kó wá, àmọ́ ikọ̀ Lazio àwọn ní €50 million làwọn fẹ́ gbà ìyẹn lórí Milinkovic Savic. Àmọ́ ikọ̀ Al Hilal yẹn, àwọn àti Ejaz Milinkovic Savic yẹn, wọ́n ti gbà sí àwọn lẹ́nu, àwọn ti reach formal agreement, ìyẹn àdéhùn ẹlẹ́nu, wọ́n ti ríṣẹ́ ìyẹn pẹ̀lú ikọ̀ Lazio. Wọ́n ní sẹ́wárí Milinkovic Savic yẹn, wọ́n ní ó kù sí òun nìkan lọ́wọ́ o, kó bá ṣe kí ni ó ti ọwọ́ bọ̀wé àdéhùn pẹ̀lú ikọ̀ Al Hilal. Àmọ́ ikọ̀ Al Hilal wọ́n ti kó wá fún ikọ̀ Lazio, €40 million òun ló kó wá. Láti bẹ̀ ó dórílẹ̀-èdè Spain ni o, inú kọ́kọ́ Atletico Madrid. Ikọ̀ Atletico Madrid wọ́n fẹ́ nílùú òǹdarin tani ó bẹ́ẹ̀ jò Joao Felix. Joao Felix lánàá nígbà tí ikọ̀ bọ́ọ̀lù Atletico Madrid tí wọ́n padà sí pé gbáradì wọn tí wọ́n ń ṣe ìgbáradì ìyẹn pre-season, àti Joao Felix ní inú ọkọ̀ Atletico Madrid lágbà ọ̀jẹ̀ o. Ibo la ti rí Joao Felix? Ẹ̀wọ̀n pé láàrin ọ̀sẹ̀ tó lọ òun la gbé síra létí èyí pé ikọ̀ Atletico Madrid ṣe rí aṣọ ọ̀gá bọ́ọ̀lù tí Joao Felix máa ń wọ̀ inú ikọ̀ Atletico Madrid tó darapọ̀ mọ́ ikọ̀ Chelsea ní àdéhùn aláyàlò, aṣọ ọ̀gá bọ́ọ̀lù ẹlẹ́ẹ̀keje, wọ́n ti gbé kó lọ́wọ́ Joao Felix o, wọ́n ti gbé fún Antoine Griezmann. Ẹ bá ti mọ̀ pé Antoine Griezmann ló wọ aṣọ yìí kẹ́yìn inú ikọ̀ Atletico Madrid ó tó gbéra pa lọ sínú ikọ̀ lọ Barcelona. Àwọn lákòókò yìí wọn aládé ti gbadé o, nọ́mbà 7 jersey wọ́n ti gbé fún Antoine Griezmann. Oníṣẹ́wárí ìròyìn tó wà mẹ́ ni pé Joao Felix inú kọjẹ wẹ́wẹ́wẹ́ Atletico Madrid láti rí Joao Felix lánàá. Joao Felix kò láǹfààní láti máa bá ikọ̀ Atletico Madrid lágbọ́ọ̀jẹ̀ láti máa wọn ṣe gbáradì o inú ikọ̀ Atletico Madrid lọ́jọ́ wẹ́wẹ́wẹ́. Atletico Madrid Academy ló ti ń ṣe ìgbáradì ìyẹn lánàá. Wọ́n ní kódà ohun Joao Felix láti darapọ̀ mọ́ ikọ̀ PSG pẹ̀lú olùkọ́ni ìyẹn Luis Enrique. Bí nǹkan ṣe jẹ́ nìyẹn. Ó dín ní ikọ̀ Barcelona. Ikọ̀ Barcelona wọ́n ti kéde ẹ̀, wọ́n ní ṣe rí Clement Lenglet yẹn, àwọn ò ní gbà láyè ó padà sí pẹ́pẹ́ gbáradì ikọ̀ gbàgbọ́ Barcelona o. Wọ́n náà ò fẹ́ ní ikọ̀ Barcelona mọ́. Ṣe mọ̀ pé Clement Lenglet yẹn, òun ní ikọ̀ Tottenham Hotspur wọ́n gbà ní àdéhùn aláyàlò, àdéhùn aláyọ̀ tẹ̀sí ó tẹnubodò, ó ṣe padà sínú ikọ̀ Barcelona. Àmọ́ ikọ̀ Barcelona ní àwọn ò fẹ́ lù ú, àfẹ́ kó o dúró sínú ikọ̀ Barcelona. Wọ́n ní wọ́n fún ọrùn Clement Lenglet, wọ́n fún ní ọjọ́ 18 ìyẹn nínú oṣù keje kó fi wá ikọ̀ tí ó máa láǹfààní láti máa bọ́ọ̀lù fún, ìyẹn July 18. Wọ́n náà ò fẹ́ Clement Lenglet mọ́ inú ikọ̀ Barcelona. Ó dorí òdòdó ilẹ̀ Gẹ̀ẹ́sì, ilẹ̀ Gẹ̀ẹ́sì mú balẹ̀ sí ikọ̀ Arsenal, àwọn àti ikọ̀ Chelsea máa wọ ìyá ìjà, kódà ẹ̀ṣẹ́ ni wọ́n yọ síra wọn láyà àtàná nígbà tí ikọ̀ Chelsea tán lọ sí agbó iwájú ìyẹn fún ikọ̀ Montpellier lórílẹ̀‐èdè France ni ó. Ikọ̀ Montpellier ìyẹn tó yẹ kàtàbàtà sí wọn ẹ̀yìn wàrí.
Mi ò lè gbàgbé ní sáà tó lọ nígbà tí ikọ̀ Lyon àti ikọ̀ Montpellier tí wọ́n kojú ara wọn, wọ́n gba àmì ayò 4-3 àbí 5-4. Ọmọ yìí lómi gò mẹ́rin sáwọn ìyẹn fún ikọ̀ Montpellier ìyẹn ní sáà tó kọjá. Ẹ̀yin wá yìí, ó ní ikọ̀ Chelsea fẹ́ gbé wọlé lákòókò wà ní ọmọ orílẹ̀-èdè Faransé. Kódà ikọ̀ Arsenal náà ti gbórí wọlé. Wọ́n ní jẹ́rìí èyí Chelsea kò ń ṣe ẹni nìkan tó da ẹnì nìkan ló ń wò ní sáà tó lọ. Ẹ̀yin wà yìí, ó láǹfààní láti ní góò 21, 19 goals ló mi sáwọn ìyẹn fún ikọ̀ Montpellier ní sáà tó lọ o. Inú ìfẹsẹ̀wọnsẹ̀ 33, 33 games ní o. Ọmọ 20 ọdún òun ní ẹ̀yìn wẹ̀yìn. Kódà ikọ̀ Newcastle gbọ̀ngàn borí wọlé. Ìgbà náà nífẹ̀ẹ́ sí ẹ̀yìn agbábọ́ọ̀lù yìí o, ẹ̀yìn wàyí. Àmọ́ ẹ̀yìn wàyí fúnra rẹ̀ wọ́n náà ti sọ̀rọ̀ jáde pé ikọ̀ Chelsea ló ń wọn kóhun darapọ̀ mọ́ láti bẹ̀ pápápá. Ó dénú ikọ̀ ọ̀lẹ́ Liverpool. You never walk alone. Ẹ má lè walk alone ní sáà tó ń bọ̀ nítorí pé ẹ ti ní Szoboszlai, ẹ ti ní agbára ní gbogbo yín. Wọ́n ní sẹ́rí Thiago Alcantara, ikọ̀ Galatasaray, wọ́n ti ń bá ikọ̀ Liverpool, wọ́n ti ń bá wọn sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ pé Thiago Alcantara afẹ́gbẹ́ wọlé ní wá sínú ikọ̀ bọ́ọ̀lù Galatasaray o, látàrí pé àwọn ní sáà tó ń bọ̀ ó lè láǹfààní láti gbá bọ́ọ̀lù fún ikọ̀ bọ́ọ̀lù Liverpool, látàrí pé Alexis Mac Allister ó ti gbórí wọlé àti Dominic Szoboszlai, gbogbo wọn ti gbórí wọlé wá sínú ikọ̀ Liverpool ní sáà tó ń bọ̀. Ó mọ̀ pé ó ti dàgbà, ọmọ ọdún 28, 32 years of age, Thiago Alcantara ó ti dàgbà. Ikọ̀ Liverpool wọn nílò ẹ̀ mọ́. Wọ́n sì nígbàgbọ́ pé ikọ̀ Liverpool wọ́n máa ta Thiago Alcantara, wọ́n máa tà fún wọn. Wọ́n gbórí wọlé wá sínú Galatasaray, yóò máa rí àwọn akẹgbẹ́ náà nínú ikọ̀ Galatasaray, àwọn bíi Mauro Icardi, Lucas Torreira àti Nicolo Zaniolo, tó yẹ pé ní sáà tó lọ ikọ̀ Galatasaray ni wọ́n gba ife ẹ̀yẹ Tọ̀kíyè, ìyẹn líìgì Tọ̀kíyè ní sáà tó lọ. Kódà Galatasaray, Champions League ní sáà tó ń bọ̀, ó ṣùọ̀ fún wọn ju ikọ̀ Liverpool lọ. Thiago Alcantara, Galatasaray wọ́n ti fi ìfẹ́ wọn láti gbé wọlé wá sínú ikọ̀ Liverpool. Ó bá ṣe wọ́n ṣe wà sí àmàgbéra débẹ̀. Ó dínú ikọ̀ bọ́ọ̀lù Everton, Ashley Young, eléyìí tí ẹyin ẹ bá inú kọ Man U nígbà kan ní. Ashley Young ó ti ṣe medical o, wọ́n ti gbé medical kalẹ̀ fún ẹ̀yìn Ashley Young. Wọ́n lé ní òde òní ní Ashley Young máa ṣe medical inú ikọ̀ bọ́ọ̀lù Everton ni o. Àdéhùn ọlọ́fẹ̀dé òun ló máa bá dé ìyẹn fún ikọ̀ Everton, yóò sì máa tọwọ́ bọ̀wé àdéhùn ìyẹn pẹ̀lú ikọ̀ Everton lẹ́nìí gẹ́gẹ́ bí agbábọ́ọ̀lù yẹn ní ọlọ́fẹ̀ẹ́ ni o, lẹ́yìn ìgbà tí ikọ̀ Aston Villa tí wọ́n ti fi Ashley Young kalẹ̀ sílẹ̀ ìyẹn pẹ̀lú player ọlọ́fẹ̀dé, ìyẹn free transfer. Láti bẹ̀ pàápàá, ó dínú kọ Brighton and Hove Albion. Ikọ̀ Brighton wọ́n tún ṣe bọ́ ṣe máa ń ṣe o. Mo mọ̀ pé ní sáà tó ń bọ̀ kò ní easy yẹn ní ilẹ̀ Gẹ̀ẹ́sì. Àwọn ikọ̀ Chelsea náà tún gborí wọlé, àwọn Man U wọ́n tún gborí wọlé, nítorí pé ikọ̀ Brighton wọ́n ti wọ agbábọ́ọ̀lù tó yẹ talented player ní láti lórílẹ̀‐èdè Romania ni wọ́n ti fẹ́ gbé wọlé. Wọ́n ní ọmọ yìí winger ni ó, ọmọ winger yẹn ni wọ́n ní wọ́n ti gbà pẹ̀lú ikọ̀ ẹ̀ nílò orúkọ ọmọ yìí Andrea Mazilo. Andrea Mazilo, wọ́n ní yóò darapọ̀ mọ́ ikọ̀ Brighton and Albion ìyẹn nínú oṣù kìíní ọdún tó ń bọ̀ ní wọ́n fi darapọ̀ mọ́ ìyẹn ikọ̀ Brighton and Albion, tó sì jẹ́ pé ikọ̀ Brighton wọn láǹfà láti máa lò ní. Láti bẹ̀ ó dínú ikọ̀ Chelsea. Ikọ̀ Chelsea wọ́n ti balẹ̀ tó lè Ìtàló inú ikọ̀ Juventus. Wọ́n bẹ̀rẹ̀ lọ́wọ́ ikọ̀ Juventus wípé Dusan Vlahovic ṣe fẹ́ ta ni, nítorí pé olùkọ́ni fún ikọ̀ Chelsea, olùkọ́ni Mauricio Pochettino, ó nífẹ̀ẹ́ sí ìyẹn Dusan Vlahovic dáadáa. Dusan Vlahovic omi góò 14 sáwọn ìyẹn fún ikọ̀ Juventus ní sáà tó lọ nínú gbogbo ìfẹsẹ̀wọnsẹ̀ tó bá fún ikọ̀ Juventus ni ó, tó sì jẹ́ pé ikọ̀ Juve wọ́n kó láti ní gbẹ́wọ̀lọ̀ Fiorentina ní pẹ̀lú tó lórí €70 million ni wọ́n fi gbé wọlé, tó sì jẹ́ pé wọ́n bá ikọ̀ Chelsea sọ̀rọ̀ pé ṣé máa mú Lukaku wá kẹ́ẹ̀sì fi £21 million kẹ́ẹ̀fì lé ìyẹn Lukaku ikọ̀ Dusan Vlahovic ló dé ikọ̀ Chelsea. Ọlọ́run ní jẹ́ ká ṣèwò ṣọ́ọ̀tì. Àmọ́ wọ́n ń bá ikọ̀ Juventus, wọ́n ń bá wọn sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́, wọ́n sì ń bá wọn sọ̀rọ̀ ní pé àníṣe fẹ́ tà níṣẹ́, èlò lẹ fẹ́ tà ẹ̀ pé láyà tànà òun ni ikọ̀ Juventus fúnra wọn lọ́jọ́ wọn kó nù ìdíje Europa League. Wọ́n ní inú ìdíje Europa League ní sáà tó ń bọ̀ ẹ̀ ní rí ikọ̀ Juventus látàrí ọmọ ẹ̀ṣẹ̀ tí ikọ̀ Juventus tí wọ́n ṣẹ̀. Wọ́n náà fúnra wọn ti wo ìwé, wọ́n wò pé tàbá participate inú ìdíje UEFA Europa League ní sáà tó ń bọ̀, àfàìmọ̀ àwọn àti fojú kàtà òfin. Dusan Vlahovic àti wàá wòye ayọ̀ká pọ̀ ikọ̀ Chelsea àbí kò ní darapọ̀ mọ́ ikọ̀ Chelsea. Nínú ikọ̀ Chelsea náà mo ṣe wà láyà tàná, David Datro Fofana, DDF, ó ṣe medical, ètò àyẹ̀wò ìlera pẹ̀lú ikọ̀ Union Berlin lórílẹ̀ Germany láyà tàná, yóò sì máa darapọ̀ mọ́ ikọ̀ Union Berlin pẹ̀lú àdéhùn ọlọ́yàlò ìyẹn di òpin sáà tó ń bọ̀ ni wọ́n ní. Àmọ́ kò sí lórí ẹ̀ pé ikọ̀ Union Berlin ó lè rà á ìyẹn ní àdéhùn gbé tán. Láti bẹ̀ pápápá, inú ikọ̀ Chelsea náà mo sì láǹfààní láti máa wà ẹ̀yìn Chelsea. Baba Rahman, ó ti fẹ̀yìn, ó ti fi kúlù kọ Chelsea, ó ti fi sílẹ̀. Ikọ̀ Chelsea terminate contract ẹ̀. Baba Rahman ó ti darapọ̀ mọ́ ikọ̀ PAOK lórílẹ̀ Greece ló darapọ̀ mọ́ pẹ̀lú àdéhùn ọlọ́fẹ̀dé. Ikọ̀ Chelsea wọ́n ti Baba Rahman, wọ́n ti fi sílẹ̀. Ẹ bá mọ Baba Rahman, Baba Rahman ní lèmi máa ń pè é. Baba Rahman ọmọ orílẹ̀-èdè Ghana ni tí ikọ̀ Chelsea tí wọ́n gbé wọlé. Olùkọ́ni Anthony Conte òun ló gbé wọlé. Láti bẹ̀ ó dínú kan Man U, ẹ̀yin Man U, ẹ máa jó, ẹ máa yọ̀. Wọ́n ti gbé aṣọ́lé, wọ́n ti gbé wọlé. Aṣọ́lé lọ́dún ikọ̀ bọ́ọ̀lù Man U ni wọ́n gbé wọlé. Ọmọ orílẹ̀-èdè Japan, ikọ̀ Man U òun ni wọ́n ń bá sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ gẹ́gẹ́ bí aṣọ́lé ẹlẹ́ẹ̀kejì fún ikọ̀ bọ́ọ̀lù Man U. Wọ́n ní kódà ọ̀rọ̀ Andre Onana ló jẹ́ ikọ̀ Man U ló jẹ wọ́n lógún ìlà àkótá wà yìí. Kí lorúkọ ọmọ yẹn? Zion Suzuki. Zion Suzuki òun ni ikọ̀ bọ́ọ̀lù Man U ni wọ́n mú lójú lákòótá wà yìí láti gbé wọlé. Wọ́n fi ṣe aṣọ́lé ẹlẹ́ẹ̀kejì nínú ikọ̀ Man U ni. Wọ́n ní àmọ́ Andre Onana nìkan lọ wọ́n ń wò lójúlójú lákòótá wà yìí o. Andre Onana ọ̀rọ̀ ẹ̀ sì ń lọ bó ṣe máa darapọ̀ mọ́ ikọ̀ bọ́ọ̀lù Man U láti inú ikọ̀ bọ́ọ̀lù Inter Milan. Báwo ló ṣe láìlfà láti máa wáyé lánàá ní quarter final, ìpele kẹta tó kọ́kọ́ sí àṣekágbá, ìyẹn quarter final ìdíje CONCACAF Gold Cup ní láyà àtàná? USA àti Canada wọ́n kojú àwọn lánàá ni o. USA, Canada, àmẹ́yọ̀ méjì méjì ló gbà sí wọn lára. Ibi títa ní ibi tí Captain America eléyìí tó yẹ pé Christian Pulisic ni ló darapọ̀ mọ́ ike lọ́dọ̀ AC Milan, wọ́n láǹfà láti kojú àwọn lánàá nígbà tó bá mi àyè méjì méjì sí wọn lára. Nígbà wọn adigun olúwo mi ń gbà sí ẹ, ikọ̀ USA ó na Canada 3-2 ní. Galatasaray inú ìdíje ọlọ́rẹ̀ sọ̀rọ̀ tó wáyé lánàá, Galatasaray ó ná ikọ̀ Krasnodar, ó nà láyà tàná ní. COSAF Cup èyí tó wáyé lánàá, Angola pàdánù mọ́lé ní. Mauritius ló nà ẹ̀ẹ̀kan sódò ní. Mozambique àti Lesotho, Lesotho ló borí láyà tàná ni ó. Bí nǹkan ṣe jẹ́ nìyẹn. Lẹ́nìí wọn ló ṣe máa tẹ̀síwájú nínú ìdíje UEFA Champions League qualifier. Mi ò ní kà yẹn, ó ti pọ̀ jù. Àmọ́ inú ìdíje ọlọ́rẹ̀ sọ̀dẹ̀ eléyìí tó máa wáyé, ikọ̀ Gaziantep ló máa kojú ikọ̀ Augsburg, ikọ̀ Rize àti Samsunspor ó máa kojú ara wọn, ikọ̀ gẹ́gẹ́ Barnet àti ikọ̀ Crystal Palace wọ́n máa kojú ara wọn lẹ́nìí. Ìfẹsẹ̀wọnsẹ̀ ọlọ́rẹ̀ sọ̀rẹ̀ ní inú ìdíje COSAF Israel ìyẹn nílẹ̀ adúláwọ̀, Namibia àti Botswana kojú ara wọn, South Africa àti Eswatini, Malawi àti Comoros, ẹ̀rọ Series àti Zambia máa kojú ara wọn. Bí nǹkan ṣe jẹ́ nìyẹn. Ẹ̀yàn tèmi, a máa padà lọ́la lágbọ́ ọlọ́mọ lórí ètò yìí, ètò wa Ẹgbá Sáwọn ní ìkànnì Àlìyámọ́yé TV Radio. Àlérò pé ẹ gbádùn wa dára lára tòní. Ẹ bá gbádùn wa, ẹ sì darapọ̀ mọ́ wa lọ́la lágbọ́ ọlọ́run bá ìyẹn ní ìkànnì Àlìyámọ́yé TV and Radio Ẹgbá Sáwọn pẹ̀lú olólùfẹ́ mọ̀ yín ṣọwọ́ lẹ́mọ̀ṣọ́ FM The Sport. Mi ò fi ń lẹ̀ ní ìbànújẹ́, mi ò ní bá yín ní ìbànújẹ́. Ó dàbọ̀.